Still on justice for Mohbad, my people, hey, hey, another story don shigbegbe again o. Make una come out o, make una come hear update. Hey. Omo, this Mohbad justice, e don dey enter another level and another dimension. But one thing is certainly sure, Mohbad must surely get justice. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl, Rikis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una make una dey help us dey subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Gbogbo ẹ̀, ọmọ tó lè máa wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, at least ó ní pé ẹ̀ sanwó fún òun rí, ó lẹ̀ wúlò fún òun rí. Bó ṣe ń sọ nìyẹn o. Ó ní ẹ̀ ń sanwó fún òun, ó lóun kì í ṣọmọṣẹ́ yín, ipò wa ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ó ní ẹ̀ẹ́dẹ̀ wúlò fún òun.
Ẹ wá ní má clear fún ẹ manager tó manager ló wà ń bí báyìí.
Ẹ máa gbọ́, ó ní fún 2 years tó fi iṣẹ́ lọ́dọ̀ yín, ó lóun ò achieve nǹkan kan rí láyé o. Ó nígbà tó ń dẹ̀ pé bàbá Mohbad, nígbà tó nídìí owó, bàbá Mohbad wọlé, ó kó 100,000 fóun lẹ́yìn tó ń ṣiṣẹ́ tán. Ẹnìkan tó ní ọpọlọ láàrin wọn bẹ̀, mo máa ń tẹnu mọ́ woman yẹn sẹ̀, èmi ò kàn mọ nǹkan tó ń ṣe wọ́n ni. Ó ní woman yẹn yétí 70, she asked the question, woman yẹn dẹ̀ dáhùn. Ó ní normally tó o bá ṣiṣẹ́, èèlò ló máa san fún un? Ó ní bíi 30, 35. Ẹ̀yin náà ẹ wá wò, ìwọ ní 30, 35, ó wá ṣiṣẹ́ tó wọ́n wọlé, wọ́n 100,000 fún ẹ. Ṣé ẹ ti mọ̀ pé intention ẹni yẹn ni pé láti gbà onítọ̀ yẹn finally? Ó tún wá béèrè question kan níbẹ̀. Ó ní, "So are you telling me pé tó bá rí highest bidder?" Bọ́ wọn ò jẹ́ kí woman yẹn sọ̀rọ̀, ó dẹ̀ níbi tí woman yẹn lọ. So òun ni mo fi ṣẹ́ ní lánàá, mo wá rẹ́rìn, mo kàn wọ́n gbọ́ péjọ yẹn pé ẹni tó ní kinní láàrin yìí òun ló ti sọ̀rọ̀ yẹn ipe ṣé pé tó o bá rí highest bidder. So gbogbo advice tó fọmọ yẹn lánàá yẹn, tí PS kan bá pè é, tó ní kan bá pè é láti lóyìnbó, tó bá ṣe kinní kan, is all rubbish. Àti mọrú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ tó jẹ́ pé owó ni wọ́n ń wá, ibi tí wọ́n bá ti ń jẹ òun ni wọ́n. Gbogbo advice yẹn is rubbish. Woman yẹn nìkan ló sọ̀rọ̀ ọlọ́pọlọ wípé tó bá rí highest bidder, ayé owó ni bàbá fi dúró ẹ̀. Ọmọ yẹn dẹ̀ ń sà ó ní bàbá tó dẹ̀ yẹ pé bó ṣe wà yẹn, táwọn bá ṣe oyin ya pépà fáwọn, oyin ṣe kinní kan, oyin ṣàwò, òun dẹ̀ wò pé ó dẹ̀ wò pé
Èmi ò lówó public lọ́wọ́.
Àbí so iṣẹ́ tó bá ṣe òun ló ṣe. So èmi ò bá ní pé kẹ́ ẹ má fún ní relevancy.
Alright, ẹja yanjú ẹja.
Yìí kò ṣe ní tèmi o, because ó ti sure ẹsẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ wọ́n fẹ́ sọ ọmọ yẹn, wọ́n fẹ́ sọ di wọn lójú tí wọ́n bẹ́ẹ̀ yẹn, wọ́n rò pé má worry. Ọmọ náà dẹ̀ rí pé owó Mohbad, owó ọ̀fẹ́ ni bàbá ń gbà lọ́mọ fi lọ síbẹ̀, ibi tọ́mọ ti jẹ. Ẹ̀yin ò dẹ̀ sílé, ìwọ̀nba iṣẹ́ tẹ̀yin bá dẹ̀ gbà, iṣẹ́ ọwọ́ títí yín ó tó yín jẹun.
Àbí?
Lẹ fi ń bọ́.
Business ni mò ń ṣe lórí studio.
Business lẹ́yìn ń ṣe. So what are you saying? Olójú kòkòrò òun lọmọ yẹn, ojú kòkòrò ló ti tọ́dọ̀ bàbá Mohbad. Ẹ fọwọ́ lérò, ẹ máa wò wọ́n ràn sẹ́.
Alright.
Sẹ́yìn ò lè fọwọ́ lérò.
Ẹ ṣe gan, àjà ní
All right. There is God. Ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ ká béèrè one or two questions. Ká má long ẹ̀.
King.
King, King, tẹ́ bá ní question, but there is God láwọn ní question.
No, mo fẹ́ kí King bá mi ta jẹ́ bá mi engage manager, ẹ jọ̀ọ́.
Oh, manager.
Yes, sir.
Ẹ káàsán, manager.
Ẹ káàsán. Ẹ káàsán.
Yes, based on ẹ̀yin náà ṣáà ti gbọ́ nǹkan tó ń lọ lọ́wọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Okay. Ẹ̀yin ni general manager ní Nàìjíríà ń bẹ̀ yẹn. Despite the fact the director is the CEO is not around, is outside the country. Am I correct?
Yes.
All right. Now, ẹ̀yin ni general manager tẹ́ ń fọ̀ sí gbogbo in and out òṣìṣẹ́, the job and everything níbẹ̀ yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́, ṣé mo correct?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. How many staff ló ń bá yín ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yẹn?
At least a ṣètò bóyá bíi mẹ́rin sí márùn, àbí mẹ́rin sí márùn.
All right. This particular guy, a gbà pé 6 months lẹ rán lọ sí Ìbàdàn bẹ́ẹ̀ yẹn kó lọ train. Am I correct?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. Nígbà tẹ́ rán lọ tó lọ train, ta ló ń sanwó feeding ẹ̀ nígbà tó ń train níbẹ̀ yẹn?
Ẹ ṣé, sir. Ṣe rí ọmọ yẹn, kọ́ ló ń ṣàánú wa ni. Olórí burúkú ọmọ kan ló fẹ́ jẹ́. Mi mọ̀ pé case yẹn ti lọ fà bẹ́ẹ̀. Aláàjì even kan yá 500 fún pé kó fi jẹun, aláàjì máa san ní gbèsè as debt pé máa rí tí bá ti fẹ́ ṣe owó sí ẹ torí ọ̀gá tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀.
Máa wọn ọmọ mi lálàájì pé láti solution wọn ọmọ mi lálàájì.
I mean, solution máa fún ní, wọ́n máa san owó yẹn pé ẹ má worry, Tí bá ti torí a máa ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá tó ti lọ kọ́ṣẹ́ yẹn, òun gangan làlájì ń lò tẹ́, ìyẹn ní Solution lò tẹ́lẹ̀ as engineer. So bàtà náà wá ti ṣe studio wa tán, bàtà aṣáà ti get ẹ̀ pé kó lọ kọ́ṣẹ́ níbẹ̀. Even mo sì lè rántí vividly, odidi sound card kan wà lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn nítorí pọ́mọ yẹn fẹ́ kọ́ṣẹ́ níbẹ̀. Odidi sound card, and that sound card, ó kéré jù, ó sì máa worth bóyá 250, 300 plus.
Mo mọ iye tó wọ̀ tá ilé sound card.
Tí Aláàjì gbé fún ẹni yẹn nítorí pé Tóbi fẹ́ kọ́ṣẹ́, nínú agreement pé èlò ló máa gbà, iye báyìí ni máa gbà. Ókè, èmi náà dẹ̀ fẹ́ ra sound card o. Ókè, jẹ́ èmi náà ní sound card lọ́wọ́, jẹ́ kí n gbé ọ̀kan fún ẹ nínú ẹ̀ tán fi exchange nítorí pé ọmọ yẹn fẹ́ kọ́ṣẹ́.
Alright, mo mọ̀ wípé bí mo ṣe ń wò, ṣebí bọ̀bọ̀ yẹn ẹ̀sẹ̀ general manager, bọ̀bọ̀ yẹn máa ní contract lọ́dọ̀ yín ní Èkó bẹ́ẹ̀, àbí mo correct?
Bẹ́ẹ̀ni.
With his picture and the surety, àwọn tó wá dúró fún.
Mummy ẹ̀ ló dúró fún, torí nígbà tó dé nígbà yẹn, mo wá lọ sí Solution ní kí n make sure pé mo lọ mọ àwọn parent ẹ̀. Aláàjì dẹ̀ fún mi lówó mọ́tò, mo lọ sí Abẹ́òkúta nígbà yẹn lọ́dọ̀ mummy ẹ̀.
Ok, mo ṣe ń wo Ok, thank you.
Nígbà yẹn.
Mo ṣe ń wo business yẹn, ó dàbẹ̀ pé mo ń wò pé kì í ṣe torí pé àwọn business kan wà on the contract tí wọ́n pè ní pay as you go, tó jẹ́ wípé bí business bá ṣe wá sí tàbí bá a bá ṣe mú business wá sí company sí ni a ṣe máa máa gba owó. Kì í ṣe pé regular bíi pé kẹ́yàn ṣiṣẹ́ NEPA. Ẹ mọ̀ pé tẹ́yàn bá ṣiṣẹ́ bank, oṣooṣù náà máa ń gbowó, oṣooṣù náà máa ń gbowó iṣẹ́ bank. Ẹ bá ṣiṣẹ́ ní general hospital, ẹ rí i pé oṣooṣù náà máa ń gbowó. Àwọn iṣẹ́ kan wà tó jẹ́
Agreement wa àti ẹ̀ Agreement wa àti ẹ̀ ni pé lórí iṣẹ́ kọ̀ọ̀kan tó bá ti ń ṣe.
Go ahead. Ok, ìyẹn yín pé ṣé
Lórí iṣẹ́ kọ̀ọ̀kan tó bá ti ń ṣe.
Èlò rántí àkọ́kọ́ bẹ́ẹ̀ lórí oṣù.
No. No, ó pé ọ̀nà méjì, ọ̀nà méjì ni.
Alright.
Èkéní, tí a bá gbaṣẹ́ láti ta, pé bá customer wa láti ta, tàbá yẹ gbaṣẹ́ lóye náà, òun náà ti mọ̀ pé tàbá yẹ gbaṣẹ́ nìyẹn ṣe máa lọ, torí iṣẹ́ òrí bákan náà. But alájẹ Solution fúnra wọn, wọ́n máa ń ṣe iṣẹ́ tó máa ń kọ orin, tó máa ń fi blog fúnra wọn, àìmọye orin tó máa ń kọ, orin birthday, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, jingles, bóyá wọ́n polówó. Tí aláàjì bá ṣiṣẹ́, ó ní fixed price. Iṣẹ́ yẹn bá jẹ́ iṣẹ́ 30 seconds, bá jẹ́ iṣẹ́ 2 minutes, ó ti ní fixed price pé tó 7,000 bí ìlànà máa ń fún gbà yẹn náà pé pa iṣẹ́ kan pàtó dẹ̀ ìyàwó lówó yóò tó òun wà bí nǹkan kan, á tún increase ẹ̀.
Agreement ni.
So ó ní fixed price. Aláàjì ò dẹ̀ kí ń jẹ́ lówó, wọn ń jẹ́ lówó, Solution kì í jẹ́ lówó. And àìmọye ìgbà ohun tó ní Solution wúlò fóun, àìmọye ìgbà ní Solution ti ṣe owó sí mi pé kí n fún mummy ẹ̀.
Anyway, ṣe rí iná níwájú Ọlọ́run àtẹnìyàn, ìdí tí mo fi béèrè ìbéèrè ni wípé because mo ti ṣiṣẹ́ l'under èèyàn, èmi gan fúnra mi ti dá company sílẹ̀, both nínú Dubai ni o, táwọn èèyàn ń ṣiṣẹ́ l'under mi tán dẹ̀ pọ̀, more than 10 people tó ń ṣiṣẹ́ in Dubai, even ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, tí mo dẹ̀ ti mọ̀ bó ṣe ń lọ. Àwọn míì wà tó yẹ pé tán bá ṣe mú customer wá láti ta náà, máa sọ pé àwọn fẹ́ máa gba pay as you go, àwọn máa gba commission, that one. Anyway, ó ti yé mi. So nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé mo rí gẹ́gẹ́ bí ìṣèdájọ́, but bí èmi ṣe rí, mo rí bọ̀ yẹn gẹ́gẹ́ bí aṣojú olóore.
Ẹ sà King.
Yes, sir.
Ẹ ṣe, ẹ má bínú sà, ẹ ká san gbogbo ilé. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n béèrè question lọ́wọ́ manager kó tó di pé ẹ máa dáhùn sà. Ah, manager, ẹ ká sàn.
Ẹ ká sàn.
Ah, ẹ kúṣẹ́.
Yes, sir.
Ah, nǹkan tẹ́ ń sọ nípa ẹ̀, nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ dáadáa ni sà. Now, Màá kàn fẹ́ kẹ́ repeat nǹkan kan fún mi sà.
Okay, sir.
Nígbà tẹ́ máa gba bọ̀bọ̀ yẹn wọlé, kí ni agreement tó wà láàrin ẹ̀yin àti ẹ̀ in terms of payment?
Agreement wa ni pé iṣẹ́ tó bá ti ṣe, ìyẹn ní iṣẹ́ Solution. Solution máa ń ṣe orin, torí Solution gangan la ṣe gbà á, torí àwọn gangan ló fẹ́ máa lu studio wọn jù. Ètò iye báyìí ni mo máa fẹ́ pa iṣẹ́ mi tí bá ti ṣe o, iye yẹn náà lọ́dẹ̀ ń fún. Àìmọye ìgbà tó tún máa compensate ẹ̀ pé, ah, even gan kálá tí máa ṣiṣẹ́ gan, sometimes wọ́n máa fún lówó pé, ah, ọmọ yẹn àmà ṣiṣẹ́ last week, bá mi fún 5,000 kó fi jẹun, bá mi fún ní 2,000 kó fi jẹun.
Ok, eléyìí tó bá wá jẹ́ iṣẹ́ ìtankọ́ tí ò ń ṣiṣẹ́ Solution?
Ẹ ṣe ìyẹn tábàyè gbaṣẹ́ nítorí iṣẹ́ yẹn, ẹ mọ̀, olórí 5,000 lè wá, olórí 10,000 lè wá, so kò lè wá fix pé ẹni pé tábà ti gbaṣẹ́ yẹn báyìí ló wọ́n máa gbà.
Ṣé mo máa ń bá yín pín owó tẹ bá gbà ń bẹ̀?
Àtọ̀.
Ok, manager, ẹ jẹ́ n béèrè one question lọ́wọ́ yín. Èló lẹ̀ ń gbà per section nínú recording tẹ́ bá fẹ́ record?
Kò sí fixed price fún nítorí
Network mi o.
Kò sí fixed price fún torí studio ta ṣe ń tẹ̀ láti build up ni fún wa máa ní láti fa customer mọ́ra with any promotional stuff tá a náà bá mọ̀ pa lè fi promote ẹ̀. Wọn àti fi price lé wọn. Wọ́n bá wà lè charge ẹni ní 30,000, ó lè ní 10,000 lòún ní lọ́wọ́ nínú kan kìnìkan. Tá a bá rí pé nǹkan tá a lè ṣe fún ni, a máa ṣe láti lè jẹ́ pé ká fojú ẹ̀ mọ́ra tó wá wá lọ́jọ́ mi wà ní fixed price. As at that time mo nígbà yẹn nígbà tó fi wà lọ́dọ̀ wa.
Ìdí tí mo fi ń béèrè ìdí tí mo fi ń béèrè question yẹn ni wípé, oh, ìdí tí mo fi ń béèrè question yẹn ni wípé studio tèmi ń lò ní Ìbàdàn fi record, tí n bá máa record per section, ẹni yẹn ló ní studio ẹ̀, ó dẹ̀ ní àwọn ọmọọṣẹ́ tó ń ṣiṣẹ́ London yẹn náà. Tí n bá máa record per section, at least mo sì máa ń san 40, 45, 50, you get? Now, in a situation whereby engineer ìkọ́ ló ní studio.
Owó bàbá Mohbad, Hold on.
Ẹ get.
Owó bàbá Mohbad, recording bàbá Mohbad, mo sọ fún àbí mi ò sọ?
Ẹ sọ fún 20,000 ló máa gbàǹgbà yẹn rẹ̀ fún 20,000.
Pé ó record bàbá Mohbad lásán is 20,000 kó tó record bàbá
Nígbà yẹn. Òun kọ́ ló mix yẹ o.
Thank you, sir.
Òun kọ́ ló record ló kó engineer mi lò.
Even with that
Òun kọ́ ló mix ẹ̀, ọ̀gá ẹ̀ ló mix ẹ̀ o. Mo tún pe engineer mi wá kó wá mix ẹ̀ ni.
There is God. Ẹ jọ̀ọ́, ẹ béèrè question tẹ́ fẹ́ béèrè. There is God.
Wọ́n sọ wípé Mr. Àyànfúnbí, wọ́n ní arákùnrin sọ wípé wọ́n ní o, èmi ò gbọ́, mo ṣe ń gbọ́ sí ni.
Yes, sir.
Wọ́n sọ wípé a year ago tó ti wá sọ́fíìsì, tó ti bá yín ṣiṣẹ́, tó ti sọ wípé òun ò bá yín ṣiṣẹ́ and tó sọ pé òun ò bá yín ṣiṣẹ́ mọ́ nílé. And you as a general manager ní Nàìjíríà, òṣìṣẹ́ ò wá mọ́, kò bá yín ṣiṣẹ́ fún odidi ọdún kan, ẹ̀ẹ́dẹ̀ rí, kí lẹ ṣe sí?
Ẹ ṣe. Nígbà tó máa fi bíbá yẹn sílẹ̀, kò dágbére fún anybody. Ó kàn déédéé pa máa níṣẹ́, a máa pè é. Ó kàn ok studio ló, even studio ló ń gbé tẹ́lẹ̀ tó náà, a ní room ta fún engineer níbẹ̀ tó ń sùn. So all of a sudden, mo kàn déédéé rí i pé mi ì máa bá níbẹ̀ mọ́. Tí n bá lọ bẹ̀ pé bóyá àníṣẹ́ tó dìrọ̀lẹ́ ti ń lọ síbẹ̀, bàbá parí sólè lóhùn lọ́dọ̀ rí òun kan. Later mo padà dictate pé ó ti gbalé síbì kan.
Pharmacy yá mi ní position ẹ̀jọ̀ torí béèrè ni kí n lọ fún béèrè.
So
All right. Oh yeah, drop me. Thank you, sir.
So kò dágbére fún wa initially pé òun lọ. Even gan, tá bá ní ká take it into action fún nínú agreement mi àti ẹjọ́ sign, ó gbọ́dọ̀ fún wa ní awareness like 2-3 months láti lè fi prepare fún another engineer pé tó mo fẹ́ lọ ṣe nǹkan báyìí o, mò ń wò bóyá mo fẹ́ ṣe nǹkan báyìí o, màá kúrò níbí báyìí nígbà báyìí o. Kò fún wa lẹ́ ní awareness. Ó kàn déédéé bẹ̀rẹ̀ sí ní dribble wa, dribble wa ni tó fi lọ. Gbà tí mo dẹ̀ padà rí àkílódé tó ń ṣe báyìí, kìnnìkan kìnnìkan ẹ, òun busy ni. Ó dẹ̀ jọmọ kan, àwọn ọmọ tó máa ń tẹ̀ka yẹn ni. Ẹ òun busy ni, òun ṣe ni, òun mọ̀ ni, òun ṣe gbá kan.
Tó máa ń tẹ̀ka báwo? Àwọn ọmọ òwò tó máa ń tẹ̀, kí ló ń jẹ́ tẹ̀ka?
Àbí báwo ẹ̀ ń ṣe voters?
Àwọn tó ń ṣe yahoo, àwọn tó ń ṣe yahoo, àwọn ọmọ tẹ̀ka-tẹ̀ka náà.
Àbájọ àti kẹrun mérò, àbájọ.
Ṣé mo mele tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Àti kẹrun mérò.
Ṣé mo mele tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ẹ mọ̀, ẹ mọ̀ ọ̀gá o, àwọn ọ̀ ríra
Ṣọ́gà yín mọ̀
Ṣé question lọ́wọ́ Manager.
rí àti ọ̀gá wa.
Manager.
Sáà.
Manager, ẹ káàárọ̀.
Naam, ẹ káàárọ̀.
Question mi ni fún yín ni pé mi fẹ́ lọ sí question kan tó kún béèrè lọ́wọ́ yìí. Láti ìgbà tẹ́ ìgbà ọlẹ́ detect pé ọmọ ẹ lọ to join studio mi, ìgbà ọlẹ́ detect ẹ?
Ó ti kọ́kọ́ lọ, ó ti tó bóyá bíi láti máa lọ bíi 6 months nísìsiyìí tí mo ti kọ́kọ́ detect ẹ̀, torí mo ti kọ́kọ́ rí tó ń post studio kan.
Okay, that is one. Ìgbà tẹ́yìn detect ẹ̀, according to ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni ìgbà tẹ́ máa gbà bàbá láti ní kẹlẹ́ bá màmá ẹ̀, ẹ̀rí màmá ẹ̀ ṣàrẹ́mẹ̀, ǹjẹ́ sọ yẹ káwọn parent ẹ̀ mọ̀ pé ọmọ yóò sí lọ́dọ̀ yóò bá báyìí lóṣù lẹ́yìn sọ fún òbí ẹ̀?
Ẹ ṣe, àwọn òbí ẹ̀ mọ̀, torí lẹ́yìn ìgbà yẹn tó bẹ̀rẹ̀ sí gbé lọ́dọ̀ wa tó gbalé tán.
No, ẹ dàn Ẹni sùúrù, ẹni sùúrù, question yàtọ̀. Ǹjẹ́ ìgbéra lọ sọ fáwọn òbí ẹ̀, because bọ́lá àti òsì ní Nàìjà, ẹ̀yin aṣojú wọn bẹ̀, ǹjẹ́ ìn make attempt lọ bá àwọn òbí ẹ̀ tẹ́ sọ fún wọn pé this was happen, kí ló happen gangan?
Òun náà ló ń Òun ló ń
Mo lọ bá wọn sẹ́ ẹ̀, mọ́mí ẹ ní pé ó ti fẹ́ tẹ̀síwájú.
Ok, kò ń ṣe pé ẹ jẹ́ lówó ni ó fi kúrò?
Àtọ̀, ẹnìkan kò jẹ́ lówó.
Fine.
Mr. Ayan, ẹ sọ fún Ẹ sọ fún CEO yín the incident tó ṣẹlẹ̀ pé, ah sir, engineer o, ǹjẹ́ pé CEO yín tẹ́ ẹ sọ fún ìyẹn, the owner of the company ní Dublin?
Okay, Okay, thank you.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀.
Wọ́n mọ̀ pé ó ti lọ.
Sọ fún ní 6 months or a year ago wípé, "Sir, ààrí arákùnrin mọ́, it's no more in our company, it's not working for us anymore." Ǹjẹ́ sọ fún CEO yín?
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀.
Mo mọ̀.
I rest my case.
Mo mọ̀. Ìdí tí mo dẹ̀ fi mọ̀ ni pé mo record ń bì báyìí, tí n bá ti record ń bì báyìí, mo máa ń send ẹ̀ sí studio lọ́hùn ni ọ̀hún, àwọn náà máa master ẹ̀ fún mi, náà máa ṣe everything. Mo wá record kan bì báyìí, mo wá ń pe òun pé kán lọ mix orin fún mi, ló bá di tìkọ̀ pé wọn ò rí. Òun ò dẹ̀ fẹ́ tètè sọ fún mi kí n bá má bínú wípé òun ò tí ì rí Tóbi. Àbí mo parọ́? Hello, ṣé ẹ̀gbọ́n mọ́ ni?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀
Ẹ bá láti àgbọ̀yìn àgbọ̀yìn.
Ẹ má bínú sir, network mi ti dancing, mo ti park síbi tí network mi ti dá kí n lè ráyè contribute nínú ọ̀rọ̀ yìí. Mo ti park síbi tí network mi ti dá. Ẹ má bínú sir, ẹ má bínú mà. Engineer.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, manager ní sùúrù, manager, maybe a question kan lọ́wọ́ yín again. Bàbá Mohbad náà pé njọ́ bàbá Mohbad pé relax, manager.
Ah, èmi àti wọ́n ti sọ̀rọ̀ gbẹ̀yìn sí i. Ah, ìgbà tó ti kúrò ní wọ́n ti wá record iṣẹ́ yẹn tán ní ṣọ́ọ̀bù àti wọ́n ti sọ̀rọ̀ padà.
Okay, thank you very much. Thank you.
Parí iṣẹ́ Album yẹn nígbà yẹn láti parí gbogbo photoshoot, everything.
Thank you.
Album tẹ́ ṣe yẹn fún baba Mohbad, ó tó, ṣó ti tọ́dún kan àbí kò tí tó bẹ́ẹ̀?
Ó ti tó bẹ́ẹ̀, ó ti tọ́dún kan.
Á ti fẹ́, á ti tọ́dún kan.
Ó ti tọ́dún kan, ok.
Ó ti tọ́dún kan.
Now, nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, ṣe rí, tí olórí ẹbí bá fẹ́ gbé ìgbésẹ̀, wọ́n lè gbé bọ̀, èmi kàn máa bẹ̀ wọ́n pé kàn overlook. Ṣe rí, manager máa mọ nǹkan tí mo ń sọ yìí dáadáa. Ṣe rí, ní Nàìjíríà, àwọn ọmọọṣẹ́ olórin, bàbá olórí burúkú wèrè gidi ni wọ́n o. Mo ní àwọn tí mò ń control dáadáa o. Ẹ jẹ́ kí n shock yín ní nǹkan kan sà. Sànní, bàbá wa Sunny Adé ti fẹ́ lọ kọrin ní show lọ́jọ́ kan rí, tó dẹ̀ dé show, tó dẹ̀ wá àwọn ọmọọṣẹ́ tì, tó jẹ́ pé wọ́n sáré arrange míì ni wọ́n sáré. Bàbá Sunny Adé, nígbà kan wọ́n ti fẹ́ lọ kọrin, wọ́n dẹ̀ wá àwọn percussionist wọn tì ọjọ́ yẹn.
Onílé, ṣé manager náà fẹ́, ṣé manager náà fẹ́ resign àbírọ́?
Omi ń bọ́.
Torí wọ́n ní manager náà láti resign. Ẹ sọ fún wa báyìí.
Wọ́n ní pé kí ni?
Òun mo ti bèrè lọ manager náà ti bá wọn sọ̀rọ̀ ti pẹ́.
Ṣé manager náà fẹ́ resign, pé ó náà plan láti resign?
Òun bá mo ti bèrè.
Manager ìwò?
Manager Àyànfúnbí.
Ok, ṣé ọmọ ẹ ló sọ bẹ́ẹ̀? Ṣé ọmọ
Ẹ àwọn tó advice ẹ̀ náà sọ pé nílẹ̀, má bínú o.
No wàhálà mọ́.
Ẹ
Wọ́n ní bóyá mo fẹ́ resign, èmi àtàlájì ò ní issue débi tí wọ́n fi resign.
Ok, onílé, ẹ continue.
Ẹ ó
Fi hàn nínú ilé Alọ́ba wípé wọ́n ní ìwà burúkú nínú nínú kí ló fàjà Naira Marley àti Mohbad? Mo fẹ́ kúrò, mi ò fẹ́ kúrò. Ṣèbóun náà nìyí bàbá ẹ̀ tún ti wù níwà yìí? Ṣèbóun bàbá ẹ̀ ti wù níwà yìí? Ó ti fi irú èèyàn tó jẹ́ nídìílé yẹn hàn, because tí yẹn bá jókòó yẹn, àwọn òpin wà jẹ́ pé calamity ṣe àwọn people yìí báyìí. Àìmọ̀.
Mummy, mummy, ẹ jọ, ṣé ọmọ story tẹ gbọ́, ìṣọmọṣẹ́ mi lọmọ yẹn àbí kì í ṣọmọṣẹ́ mi?
Thank God Ọmọọṣẹ́ yìí ni nà, ẹ̀yin lẹ tún train ẹ̀. It's just like pé kí agency gbọ́yàn nílùú òyìnbó kọ́ wá lọ, kọ́ wá lókè, kó lọ ní ìmọ̀ sí, kéèyàn lọ acquire more knowledge, kó wá ní knowledge yẹn tán, kó wá fi pé no, they are paying me bullshit, mò ń lọ. Kó ṣe bóyá kó ṣe lọ nìyẹn. Kò wá ń ṣẹni tí ẹ ti bá ṣiṣẹ́ rí, tí mo ti tí agency ti mú mi lọ fún, ló yẹ kí wọ́n lọ gba new employment lọ́dọ̀ ẹ̀. They don't do it here o. A lè ṣe bí o, a lè ṣe. Ó ti fi irú èèyàn tí bàbá Mohbad jẹ́ hàn yìí wá. Tí gbogbo bá ṣe nígbà tó mọ yẹn ní pariwo pé ẹ mọ bàbá yìí, ẹ mọ bàbá yìí. We felt that girl was just something else, but thank God, ó ti fi owó bàbá ti lọ kọ́ studio.
Ẹgbẹ́ tí kà á sàn gbà tó
Níbo ló ti lọ́wọ́ tó fi lọ kọ́ studio? Ó wá sọ pé kówó jẹ. Àwọn critical thinkers ń sọ pé wọ́n ń parọ́ ni. Níbo ló ti lọ́wọ́ kọ́ studio? Níbo ló ti lọ́wọ́ kọ́ studio? Ẹ má dẹ̀ gbàgbé pé Bukky Jesse máa ń sọ wípé ẹ gbogbo owó tí kinní kan òun fẹ́ tó jẹ́ pé bàbá máa ní source of living lẹ́yìn ìgbà táwọn bá máa fi táwọn bá kúrò nídìí justice yìí. Ṣètì wípé ibi tó ń divert owó public sí rè.
Alright.
Ẹ máa bẹ́ẹ̀ tó gbogbo.
Ẹ ṣe.
Onílé, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
Bí ni.
Ok.
Ṣé bí ìrìnnà ni kó sọ̀rọ̀ kí mi kúkú máa lọ? Ẹ jẹ́ kí mi máa lọ.
Ẹ dáhùn, ẹ má sọ̀rọ̀ lọ onílé, ẹ má bínú.
Mo fẹ́ kí bírì ní oníṣẹ́ wa. Ẹ kálẹ́, ẹ káàárọ̀.
Jẹ́ wà sà.
Ó yá, onílé, máa sọ̀rọ̀
Ẹ má sọ̀rọ̀ lọ onílé.
Ok, torí mo park síbì kan tí network ti wà ní kí n lè ráyè dá sọ ọ̀rọ̀ yẹn.
Ah, má bínú dáadáa.
No wàhálà sà. Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bọ̀dá láti bàbá wèrè làwọn olórin o. Nǹkan kan tó kàn dùn mí jù ni wípé ẹ invest sórí bọ̀bọ̀ yẹn, ibi tẹ̀dẹ̀ ti lágbára lórí ẹnìyẹn kánà ẹ fẹ́ lò, because ẹ̀yin lẹ train eléyìí. Ká ní kò ń ṣe ẹ̀yin lẹ train ẹni, màá tún sọ fún yín, bọ̀dá, ẹ má jẹ́ kó dùn yín, because wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tó jẹ́ manager yìí
Àti lẹ́lómi tó ń bá wa ṣiṣẹ́ kò dùn mí.
Mo mọ̀, ẹ rí pé ẹni tó ń bá yín ṣe manager yìí, nígbà tí mo sọ̀rọ̀, ẹ rí pé wọ́n rẹ́rìn. Bọ́dá láti bẹ̀rẹ̀ látòrí àwọn onílù lọ́dọ́rí studio engineer, lọ́dọ́rí keyboard.
Onílù lòun náà. Lòun náà.
Bọ́dá láti wọ́n ya wèrè gidi gan ni o, tí ò ń ṣe kékeré gidi gan. Ibi tó bá pè wọ́n, in fact, eléyìí tí ẹ fi ní agbára ìyẹn bẹ́ẹ̀ náà. Wọ́n ní bàbá sọ wípé kò kí ń ṣe ọmọọṣẹ́ yín. Ní ọjọ́ tí bàbá lọ record ní studio, ṣé bàbá ò bá pàdé ńbẹ̀ ni?
Òun nìkan náà yẹn òun ló record bàbá trout.
Níbi engineer Níbi ẹnjìníà ṣe wá pọ̀ tó ní gbogbo àgbáyé, wọn ò wá ríbòmíì ti gba studio engineer wọn, ó wá jẹ́ lọ́dọ̀ ẹni yẹn náà. Ẹ jẹ́ kó máa mú lọ, àwa ti fún wọn bọ́dọ̀ ẹ yọ̀ǹda, ẹ jẹ́ kó máa mú lọ. Mo sọ kinní kan lánàá, mo ní ilé ọba tó jó ẹwà ló bù sí. Engineer tó máa ṣiṣẹ́ ń bẹ̀, ó lè má tí ìjẹ́lẹ̀ tó wà ń bẹ̀ yìí gan. Ẹ mánéjà yín yìí, ó máa mọ nǹkan tí mò ń sọ. Engineer tó máa ṣiṣẹ́ ń bẹ̀, tá a bá ti source fún nìbàdàn, à gbé music ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ o, àtún wá gbé music kalẹ̀ síbẹ̀. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá mọ nǹkan tó wọ́n á ṣẹ̀ wá mọ WhatsApp àfọ́. Ẹ jẹ́ kí bàbá máa mú lọ. Wọ́n gẹ́gẹ́ bí ẹni tó pè lẹ́ǹkan, ó ti wọ̀n láti orí ọmọ wọn, wọ́n ti ń fìwà yẹn wọ̀n sáwà náà, àti rí àti ń testify sí nǹkan tí wọ́n sọ pa
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ rárá tì.
Ẹ ṣé sà.
Thank you, Onílé.
Thank you, Onílé.
Mommy be renewed. Mommy ooo.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀, ẹ káàsán gbogbo ilé o.
Yes, ma'am.
Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn, torí àwọn olórí burúkú tó ń interview ọmọ yìí, wọ́n sọ pé mo fẹ́ jẹ́ kí wọ́n drag bàbá ni.
Wàhálà sí.
Ẹ jọ, ṣé ẹ dá mi lẹ́bi tèmi? Ṣọmọṣẹ́ mi lọmọ yìí àbí kì í ṣọmọṣẹ́ mi? Nítorí wọ́n ti
Bọ́dà láti ọmọọṣẹ́ yín ni.
Ẹ̀ ń fọ́ ni èyí tí bàbá gan ṣe yóò ti ju dragging lọ ni. Ẹ̀ ń fọ́ nìyẹn náà.
Question
Èyí tó ń ṣe àwọn náà wá dragging nìyẹn náà.
Ó ti yé yín.
Question tí ó jẹ́ kán béèrè, torí wọ́n ní bàbá sọ pé kò ń ṣọmọ, ṣé bàbá mú ọmọọṣẹ́ wá láti ta nígbà tó fẹ́ lọ record ní studio yìí ni? Ṣó gbé ọmọ yẹn wá láti ta ni àbó bá ń bẹ̀? Ṣe rí, ẹ má jẹ́ ká máa waste too much time. Wọ́n kàn bá yí ọmọ yẹn jẹ́, wọ́n use ọmọ yẹn, wọ́n bá yí ọmọ yẹn jẹ́, because bọ̀bọ́ yìí sìn, ó ti wà online pé òun tẹ̀ka. It is online and you have destroyed your life because of peanuts. Ló fi bá yá ara ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn, because gbogbo àná mo kàn ń wò tán ní kó má count sílẹ̀. At the end of the day, tó bá máa lọ, tó bá máa sọ lọ sọ bọ̀, wọn ò lè fún ọmọ yẹn tó 500,000 bẹ́ẹ̀ yẹn lánàá. Kò possible. Wọn ò ní fún ju 10,000, 5,000.
Oppressor tó fẹ́ wọ́n fẹ́ oppress ẹ̀ náà ni.
Yes, nǹkan tó ń ṣe nìyẹn. Just because èèyàn tí wọ́n bá ti di pé àlà tí ò bẹ́ẹ̀ ni yìí ṣe mọ́, wọ́n á sáré lọ pè é mọ́ra. Ṣe bá ń rí gbogbo ẹ̀ lórí TikTok, so we can see, and it just shows the level of stupidity àwọn èèyàn. Ó show ibi táwọn èèyàn wà shallow minded dé. Òun nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé rí àwọn èèyàn tó bá ti níran, tí ìṣẹ́ bá ti bá wọn múlẹ̀, àwọn nǹkan tó máa ń ṣe lélẹ̀. So it's nothing new, kò new rárá. So ẹ tiẹ̀ má jẹ́ ká fún kele ní relevance, but nǹkan tí bọ̀bọ́ yìí kàn mọ̀ ni pé they called him yesterday láti máa béèrè àwọn nǹkan lọ́wọ́ ẹ̀, and today his life has been exposed. Torí bó ṣe wà yẹn, tẹ bá fẹ́ pursue ẹ̀, ó sign contract, but tán bá tún wá gbọ́ pé ó ń tẹ̀ka, wọ́n á tún rìn, àwọn ọlọ́pàá tún bá rìn, wọ́n á investigate ẹ̀ ju ibi tó mọ lọ. But we won't go that route because wọ́n mọ̀ mọ̀ fẹ́ destroy boy yẹn ni, all in the name of pé ẹ fẹ́ run láti down. Ẹ dẹ̀ wùwà bí a mọ̀, ẹ wò pé àwọn ọmọ yín máa ní ìdìrànlọ́wọ́ lọ́la. Just because of pé bóyá ẹ kàn fi pé à enemy yìí lélẹ̀, ẹ gbúdọ̀ máa gba wá enemy sí. Ẹ wá pe ọmọ sórí show, orúkọ ẹ ti wà ń bẹ̀ náà. Àwọn èèyàn mọ̀ pé Tóbi lẹ̀ ń sọ lẹ́nìí yìí, àwọn èèyàn mọ̀ pé Tóbi ń tẹ̀ka.
You can imagine, you have destroyed that boy's life.
Dẹ̀ pera yín pastor.
All in the name of nǹkan tó máa jẹ́. Èèyàn á bá nǹkan tó máa jẹ́, nǹkan tó máa jẹ́ wà lẹ́yìn ọ̀lọ́. There are so many things ọmọ yẹn sì lè ṣe láyé yìí, but torí nǹkan tó máa jẹ lánàá yẹn, ó fi bà nǹkan tó máa jẹ́ jẹ́. And for the so-called Baba Mohbad, it's just a pity that some of us took our hard-earned money, our time and everything to invest in this case for Mohbad. Ẹbí yóò mọ̀ọ́rẹ́ gbogbo wọn látòkè délẹ̀ ni. When you look at the history of this family, wọn ò mọ̀ọ́rẹ́, kò sẹ́ni tó ṣe wọ́n lóore tó gba thank you lọ́dọ̀ wọn rí.
Mummy, ẹ jọ̀ọ́, mo mo fẹ́
Ẹ bá wo history wọn, and it's a big shame. Ọlọ́run má jẹ́ kíyàn ṣi ẹbí ní, Ọlọ́run má jẹ́ kíyàn ṣi èèyàn bá tò. Àánú ọmọ yẹn ló kàn ṣe mí o. Ọlọ́run bọ́bọ́lá láti ẹ má fún ní relevance. Manager, ẹ ṣe gan, tẹ clarify gbogbo nǹkan tó wà lẹ̀.
Thank you, mommy. Ẹ jọ̀ọ́, I want to say something.
Hold on, kid boss.
Okay.
Ah, hello.
Hello, hello, Latisna, ẹ káàsán.
Ẹ káàsán.
Lójú ẹ má gbẹ̀mí sí speaker, ìjọ ìjọ.
Kid boss, máa sọ̀rọ̀ ẹ lọ.
Yes. Ṣé ti rí, I want to that Tóbi, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ lénìí. Mi mọ̀ bóyá o jù mí lọ, mi mọ̀ bóyá mo jù ẹ lọ. But I am sure you are listening to this chat, this live chat. Ìwọ gangan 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 ni wàánú ẹ ò dáa. O ti jẹ́ kí nǹkan tó fẹ́ jẹ, o ti jẹ́ kó o ti fi bà nǹkan tó fẹ́ jẹ́ jẹ́. Ṣó ti rí, màá tún wá ní àwọn parent ẹ, wọn ò ṣe dáadáa fún ẹ tó. Ẹ̀yin òbí tẹ́ bá ti ń bímọ, ẹ jọ̀ọ́, ẹ máa tọ́ wọn. Ẹ dẹ̀ má máa gbé ojúlógún dẹ̀, ẹ má máa wọ ọwọ́ àwọn ọmọ yín jẹun. Kíní yẹn ń ba yé àwọn ọmọ yín jẹ́, ẹ mọ̀. Now, I now want to tell you my own short story. You see, ẹni tí mo bá ṣe sales girl when I was in university, one of the years tí ASUU man strike, tí mo ṣe sales girl fún, òun ló fi mí ṣe business manager later. It is not that I am there yet, yeah, but tí ìmí ìbá wùwà dáadáa when I was a sales girl, he will never reckon with me. He will never, kò tiẹ̀ ní ká níbi mo ṣe, ká níbi Tóbi ṣe ṣe nígbà yẹn lèmi náà ṣe ṣe é sìn. Sórí connection ó lọ títí ni. And ó dẹ̀ ẹ dẹ̀ máa ń wò pé ibi tí ẹ bá fojú sí, most people, ibi tí wọ́n bá fojú sí ni ó máa ní ọ̀nà máa ń gbà lọ. Bọ́ irọ́ o, ibi tó o bá fojú sí, ṣe bẹ̀ dáadáa. Ibi tó o bá tún wá fojú sí, tún ṣe bẹ̀ dáadáa. I don't know you, but mo rí ẹ lánàá, mo kàn rí pé gbogbo nǹkan tó ń sọ, you are even so arrogant, so much so that òun jẹ́ kí àwọn awáyé má ṣe rere tó jẹ́ pé wọ́n ti rí lọ́jọ́ ayé wọn pé gbogbo oríire tí wọ́n gbogbo wọn lè ṣe papọ̀, òun ni gbogbo wọn ṣe lórí ayélujára yẹn. Ó dẹ̀ jẹ́ kó fi tiẹ̀ ba láìpẹ́ jẹ́. Mo kàn rìn gbèrègbèrè lọ sí ṣọ́ọ̀bù ẹni yẹn ni mo ti lọ sọ pé ẹjọ́, mo fẹ́ ṣe sales girl a strike in school. Ọ̀gá yẹn kò tiẹ̀ sí Naija then, manager ló wà Nàìjíríà. Ó dẹ̀ ní ó yá wọ, ó dẹ̀ ní kí lọ kọ. Mo dẹ̀ ẹ mọ̀ ọgbà yẹn, just a small letter that I want to be a sales girl. And today, that is over years o, mo ti graduate o, mo ti lọ serve o, mo dé padà o, that same ọ̀gá now in another business world entirely, he made me his business manager with respect. I am not there, but please, Ẹ try, ẹ máa ṣe dáadáa o. That is what I can tell you. Ẹ ṣe dáadáa o. Kò sí nǹkan kan méjì nínú ayé yìí pé kò ṣe dáadáa. Tó o bá kú, kí ayé lè sọ nǹkan kan pa ẹ, kó o lè fi nǹkan kan lẹ̀ fọmọ ẹ, kó o lè rere ayé jẹ, káwọn ọmọ ẹ lè jèrè ayé. That's my submission for now. Thank you.
All right, Deborah, You have
Thank you. Yeah, thank you. Good boss.
Ẹ káàsán Latisne.
Bàbá Láti, ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí àwọn tó converge lánàá tó pe ọmọ òun? They don't you if you look at their pedigree, wọn ò ní kankan. As in, ṣe rí èèyàn tí ò bá ti lè mọ bọ́n ṣe ń quantify experience, value of experience sí owó, then you will see that when it comes to business, that person is nowhere. Àwọn tó ń sọ pé wọ́n ń fún lówó, èèyàn kan fún ní 100,000, 20,000 ló ń sọ fóun, kò sí nǹkan tó ń ṣe fóun. Àwọn yẹn, ọpọlọ wọn ò so kò tí ì wà developed to the extent of pé wọ́n máa mọ̀ pé, ah, èèyàn tó invest sí ẹ has given you a lifetime Lifetime opportunity that nobody, because nǹkan tíyàn bá ti invest síyàn, nǹkan tó bá ti kọ́, kò sí anybody tó lè gbà lọ́wọ́ ẹ̀. They are not quantifying that knowledge wọn ò dé gbogbo level yẹn.
That was that was my exact point when I was talking.
You understand? Ẹ mọ̀, Mr. Sheyima, knowledge àwọn people yẹn kò dé gbogbo bẹ̀ yẹn. It shows their, ẹ mọ̀ bó ṣe shallow tó. Òun ló ṣe máa ń funny sí mi when some of them come and blab, open and close their gutters. Ó kàn máa ń funny pé they just open their mouth to talk.
It's terrible. People don't understand what an
People don't understand